Bàtà yín dé, ẹ má fẹsẹ̀ rìn. Tọmọdé ń bẹ, tàgbà ń bẹ, ra bàtà o. Ìyá Múlíká, mo ti dé o. Bàtà ẹsẹ̀ yín ti tó pààrọ̀, ẹ wá ra bàtà o, ẹ ra bàtà o. Ọpẹ́lọ́lá ni orúkọ mi, ṣùgbọ́n Ìyá Àlàgbé oníbàtà ni wọ́n mọ̀ mí sí káàkiri ní abúlé wa. Ìtàn ayé mi. Nígbà tí mo wà ní ọmọ 30 ọdún ni mo ti bẹ̀rẹ̀ sí ní ta bàtà. Ó lè máa yà yín lẹ́nu wípé ó ṣe wá jẹ́ 30 ọdún ni mo bẹ̀rẹ̀ sí ní ta bàtà. Ohun tó ṣẹlẹ̀ ni wípé ìyá mi àti bàbá mi nígbà tí wọ́n wà láyé, iṣẹ́ tí wọ́n ń ṣe náà ni mò ń bá wọn ṣe. Ṣùgbọ́n nígbà tí ìyá àti bàbá jáde láyé, àwọn ẹbí gbógun. Àsìkò tá a sì ń sọ yìí, wọ́n ti fi mí fọ́kọ kan tí mo ti bí àkọ́bí mi fún. Nígbà táwọn ẹbí sì gbógun yìí tí mo dé ilé ọkọ mi, mo wò pé kí n mo lè mọ́ ọ ṣe. Mo sì bẹ̀rẹ̀ sí ní lọ dúró sí ọjà. Mo ń bá wọn ṣàláàrú. Mo ti bí àkọ́bí mi o. Kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́, mo rí owó díẹ̀ tó jọ. Àsìkò tí a bá ṣiṣẹ́ tán, bóyá a ti gbàárù, ó rẹ̀ wá, ó ní ọ̀dọ̀ obìnrin kan tí mo ń ta bàtà tí màá ń jókòó sí. Látara bẹ́ẹ̀, mo ti rí bó ṣe ń ta bàtà, bó ṣe ń rà á, ó sì ti jábọ́ fún mi lẹ́ẹ̀mélòó kan iye tí mò ń ra bàtà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kódà àti ibi tí mò ń rà á. Báyìí mo ṣe bẹ̀rẹ̀ sí ní ra bàtà. Ṣùgbọ́n o, mo gbéra kúrò ní ọjà ibi tí obìnrin yìí wà láti fi ẹ̀mí ìmoore hàn sí. Láti má jẹ́ wípé mo wá ń ta bàtà láti má ṣe aláìmoore. Mo lọ ìlú ibòmíì, mo wá bẹ̀rẹ̀ sí ní ta bàtà ṣe bí ọkọ tí mo bí àkọ́bí mi fún, èmi rẹ̀ ò sí mọ́. Báyìí mo ṣe ń tọ́ ọmọ mi lọ. Nígbà tó dé àsìkò kan, ọkùnrin kan rí mi ní ìlú ibi tí mo wà, ó lóun nífẹ̀ẹ́ sí mi. Nígbà kúkú sí òbí, ẹnìkan tó kù bí ẹ̀gbọ́n ìyá mi, ó lọ rí i. Tọ́, a sì mọ̀ mí mọ̀ ọ́n nínú yàrá wọn ńbẹ̀, ìyẹn ẹ̀gbọ́n ìyá mi. Mo sì tẹ̀lé lọ sílé. Mo bí ọmọkùnrin mi lẹ́yìn náà. Adégòkè lorúkọ ọmọ tí mo bí fún ọkọ tí mo ṣẹ̀ṣẹ̀ fẹ́. Lẹ́yìn ọdún díẹ̀, Adégòkè tí í ṣe ọmọ ẹlẹ́ẹ̀kejì tí mo bí fún ọkọ kejì, òun ti pé ọmọ 20 ọdún ó lé bí oṣù 6 ní àsìkò tí à ń sọ yìí. Mo sì ń ta bàtà mi lọ náà. Ṣe bí Àlàgbé àkọ́bí mi, iṣẹ́ mẹkáníìkì ní ń kọ́. Adégòkè náà tí ń ṣe ẹlẹ́ẹ̀kejì ọmọ tí mo bí, èyí náà kọ́ṣẹ́ rìwáyà. Torí kò sí owó púpọ̀ lọ́wọ́ ọkọ kejì mi tí mo fẹ́ láti ní bóyá kó rán ọmọ tí mo bí fún tí ń ṣe Adégòkè tàbí èyí tí mo ti bí fún ọkọ mi àárọ̀ tí í ṣe Àlàgbé ní lọ sí ilé ìwé. Wá fi àwọn ọmọ sí ẹnu ẹ̀kọ́ṣẹ́. Ọdún 4 ni Àlàgbé fi ju Adégòkè lọ. Mo máa ń lọ ní ọjọ́ kan lọ́jà tí mò ń kiri ọjà mi lọ. Mò ń wá káràkátà lọ kí n lè délé, kí n lè rí nǹkan ṣe fáwọn ọmọ torí ọkọ tí mo fẹ́. Tọ́, kò sí ní o, bóyá tó bá wà, ìbá náà. Ṣàdédé larákùnrin kan pè mí lẹ́yìn tí ń ṣe, "Ìyá oníbàtà, ìyá Àlàgbé oníbàtà." Ṣẹ̀dá kúkú mọ̀ yìí pé ohun tí gbogbo àwọn èèyàn mọ̀ mí sí ládùúgbò òun rèé. Lèmi náà bá dúró. "À, ẹ káàsán o, kí lẹ fẹ́ o?" Arákùnrin náà dáhùn ó ní, "Ọlọ́run rán mi sí yín ni o." À, mo wò ó látòkè délẹ̀, aṣọ funfun nẹ́nẹ́nẹ́ ló wọ̀. N bá ní ṣé kò sí o. À, mi tí ẹ̀ kọ́kọ́ fẹ́ dúró. Mo ṣà wò pé jẹ́ kí n dúró. Báyìí ni mo ṣe dúró. Ẹ tẹ̀síwájú sí apá kejì.